Bílíọ̀nù 22 náírà ni mínísítà yìí kó jẹ o. Àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù lórílẹ̀-èdè Nàìjíríà, EFCC, ti bẹ̀rẹ̀ ìwádìí nípa ẹ̀sùn ìkówójẹ tí wọ́n fi kan mínísítà fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, ìyẹn Alhaji Saleh Mamman. Bákan náà ni wọ́n sọ pé gbàrà táwọn bá ti parí gbogbo ìwádìí àwọn tán nípa ẹ̀sùn ọ̀hún làwọn yóò fi ojú rẹ̀ bá ilé-ẹjọ́ láti lọ́ọ́ jẹ́jọ́ ní ilé-ẹjọ́. Aláròye gbọ́ pé láàárọ̀ kùtùkùtù ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 2023 tí a wà ní inú rẹ̀ yìí ní Alhaji Saleh dé sí ọ́fíìsì àjọ náà lẹ́yìn tí wọ́n fi ìwé pè é pé kó wáá sọ tẹnu rẹ̀ lórí ẹ̀sùn ìkówójẹ oní bílíọ̀nù 22 náírà. Ìròyìn gbọ́ pé àwọn dúkìá bíi ilé, ilẹ̀ pẹ̀lú mọ́tò olówó ńláńlá gbogbo tí Alhaji Saleh fi owó tó rí níbi ìwà olè náà rà pátá làjọ EFCC ti ṣèwádìí nípa wọn, tí wọ́n sì ti mọ ibi táwọn dúkìá náà wà pátá báyìí. Bákan náà ni gbogbo owó ilẹ̀ òkèèrè àti ti ilẹ̀ yìí pátápátá tí wọ́n rí nínú akoto owó báǹkì rẹ̀ ni wọ́n ti ń gbà padà díẹ̀díẹ̀ báyìí. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.